Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Bàbá, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Jésù, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní ọ ò ní bàbá. Ìbá má ṣe pé mo ní ọ ò lọ́lúwa o. Ogun ayé ìbá borí mi. Ẹ̀yin lẹ ṣe yìí.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Kabaroshkada.
Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o, bàbá. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ẹ ó rí nìyẹn fún gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ẹ̀ ní ọ̀sán ti tèní. Àánú lórí gbà. Nítorí pé àwa láyé, àwa láàyè wa lásán, ó tó àánú. Wọ́n pé ìṣísẹ̀ ẹyọ kan báyìí ló wà láàrin ìyè àti ikú. Nítorí pé àwa wà láàrin àwọn alààyè, àánú la rí gbà. Ẹ jẹ́ jọ máa gbé Elédùmarè ga kí n máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ lórí Kaftan Television Yorùbá tìyín lọ́sàn-án tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ ni, ẹ sì mọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀ Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ báyìí, bàbá ọ̀rọ̀ àṣẹ ti wà ń kalẹ̀ náà nìyẹn, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò fún Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ, Evangelist Israel Olúwaṣeun ọmọ Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ fúnra wọn. Àwọn náà ti sọ̀kalẹ̀ sórí ètò pẹ̀lú mi. Agbára Ọlọ́run pàápàá ti sọ̀kalẹ̀ sórí ètò pẹ̀lú wa. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àǹtí Ọlá, ẹ káàsán.
Yes sir.
Agbára Ọlọ́run á dì yín mú.
Àmín Jésù.
Ẹ ní ṣubú ara o.
Àmín Jésù.
Ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín pé gbogbo bí tí ayé yín ti ní ìdí àtúnṣe nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run tó ń pè ní Ọlọ́run tó ń jẹ́ èmi ni tí kò yí padà.
Bẹ́ẹ̀ ni o.
Mo gbàdúrà pé kó tún ṣe fún yín.
Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan TV, kò ní jóná.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí ò ní wálẹ̀.
Àmín Jésù.
Òkè òkè ló máa máa lọ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
A wà lọ́sẹ̀ kejì nínú oṣù September.
àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni sà.
Mo ń sọ nípa September last week pé Ọlọ́run ìrántí.
Bẹ́ẹ̀ ni.
September to remember.
Hey, September to remember.
A wá ń sọ nípa àwọn tí Ọlọ́run máa rántí sí rere.
Èmi gan ni number one.
Àṣẹ Olúwa ni mo fi sọ̀rọ̀ lásán yìí wípé gbogbo ẹni tí ayé ti gbàgbé sínú ìṣòro, gbogbo ẹni tí ayé ti fi sínú ìgbèkùn, lórúkọ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run máa rántí yín sí rere o.
Lórúkọ Jésù. Bàbá o. Àmín Jésù.
Nítorí ẹni tí Ọlọ́run bá ti rántí, nígbà tọ́lọ́run bá ti rántí èèyàn sí rere, á wá mú èèyàn wá sí ìmúpadà sípò.
Bẹ́ẹ̀ ni. Ee, bẹ́ẹ̀ ni.
Ẹni tí Ọlọ́run bá ti rántí tó ti wà nínú ìṣòro kan, ẹlòmíì ó wà tó yẹ pé ó ti méèkì ẹ̀ rí, àìmọye ẹni tó ti lówó rí, Sátánì ti wá sọ ọ́ di tálíkà, kò wá mọ nǹkan, kò ní nǹkan kan mọ́. Ṣùgbọ́n bọ́lọ́run bá ti rántí ẹ̀dá, á mú padà sípò.
A tún wá tún ayé ẹ̀ ṣe.
Á tún ayé ẹ̀ ṣe.
Yéé, Olúwa o.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, gbogbo àwọn tó rí àmì ṣe, èmi ò mọ ọdún tí ayé ti gba nǹkan kúrò lọ́wọ́ ẹ o.
Lórúkọ Jésù.
Ẹlòmíì, arábìnrin kan wà mẹ́, ó ń wò mí, ó ti sọ nǹkan nù. Mi ò mọ nǹkan tó sọnù.
Ó ti sọ nǹkan nù.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí.
Lórúkọ
Ọwọ́ agbára tó ṣàwárí àké láti ìsàlẹ̀ odò wá, lórúkọ Jésù ti Násárẹ́tì, ó yá kó mú padà fún ẹ.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé wọ́n á ní èèyàn míì bounce back.
Èèyàn tó ti ṣubú rí, ó wá dìde.
Ẹ wá dìde. Chai, chai.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí.
Lórúkọ
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì yìí ṣe, ẹ máa dìde.
Lórúkọ Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ máa dìde.
Àmín Jésù.
Tó bá ní ìmúpadàbọ̀sípò, ìmúpadàbọ̀sípò láti òkè wá.
Láti òkè wá.
Tó bá ń sọ nípa ìmúpadàbọ̀sípò, that is pé ká mú nǹkan padà sí bó ṣe rí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì, ìwé Jeremiah wípé ó ní, "Èmi ti mọ̀ ọ́ láti inú ìyá rẹ wá."
Ee,
Olúwa mọ ẹ̀dá ènìyàn sí rere. Ṣùgbọ́n nígbà tí ìwé Matthew dé, ó ní nígbà tí ọmọ ènìyàn sùn, Sátánì sì yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wá lóru. Ó sì gbin èpò sí àlìkámà enge poskaparia.
Lórúkọ Jésù.
Níbo ni Sátánì ti dáwọ́rú nínú ayé rẹ? Níbo ni Sátánì ti bà nǹkan jẹ́ nínú ayé rẹ?
Olúwa o.
Èmi bẹ̀ Jésù lọ́sàn yìí o.
Bàbá aláàánú.
Agbára ìmúpadàbọ̀sípò.
Bẹ́ẹ̀ ni.
Tó o bá ti ṣàmì, Olúwa máa dá ẹ padà sípò.
Àmín Jésù.
Kí ni nǹkan tí mò ń sọ ni wípé ìmúpadàbọ̀sípò òun ni wípé kò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run sọ pé o ṣe máa rí o. Ohun gbogbo tí Olúwa dá dáradára ni o.
Dáradára ni.
Sátánì ló wá ló ba ìrìn àjò ẹ̀dá jẹ́ nígbà tí ènìyàn sùn.
Ló fún èpò sálìkámà.
Egekùrímà kàtàlíàbà.
Bàbá o.
Níbo ni Sátánì ti da ìrìn àjò ayé rẹ rú?
Olúwa o.
Ọwọ́ wo ni Sátánì lò tó gbé ní ìṣẹ̀dá àti ìṣògo ayé rẹ? Níbi tó o bá ti ṣàmì, iná Olúwa jó ọwọ́ yẹn dànù.
Bẹ́ẹ̀ ni. Àmín Jésù.
Ìmúpadàbọ̀sípò láti òkè wá.
Ìmúpadàbọ̀sípò. Láti òkè wá.
Bọ́lọ́run bá ti rántí ẹ̀dá èèyàn, Ọlọ́run rántí ẹ̀, á wá mú kúrò nínú ìṣòro, á wá mú síbi tó yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni ìmúpadàbọ̀sípò láti òkè wá.
Bọ̀sípò.
Àǹtí Ọlá, nǹkan tí mò ń sọ ni wípé ìmúpadàbọ̀sípò ó lè wá nípa ti ara.
Láti òkè wá. Yes, sir.
Sátánì ti fi ayé ẹlòmíì sínú ìgbèkùn àìsàn.
Bẹ́ẹ̀ ni.
Ó wá di wípé èní orí ẹ̀ lọ ẹsẹ̀ ọ̀la, ó ti wá di pé gbogbo owó, gbogbo ohun tó ní, oògùn ló fi ń rà.
Ọ̀la ẹ̀yìn.
Ẹ̀yin wo ni Sátánì fi sínú ìdè àìsàn lọ́sàn yìí?
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa jáde. Nítorí pé Bíbélì sọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá.
Ó rán ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àṣẹ ìmúpadàbọ̀sípò lélẹ́yìí o. Ìyá yìí, àìsàn ní ayé fi dé egúnlẹ̀.
Lórúkọ
Bàbá yìí, àìsàn wo ní ayé fi dé egúnlẹ̀?
Lórúkọ Jésù.
Àṣẹ ọ̀rọ̀ jáde lọ́sàn yìí.
Ó jáde.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ó yẹ gba ìwòsàn.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Ìmúpadàbọ̀sípò.
Ìmúpadàbọ̀sípò.
Àìmọye ẹni tó ti ń ṣe falanga falanga káàkiri, tó ti ń sá lọ. Sátánì ayé dẹ̀ fi àìsàn, wọ́n dẹ̀ fi dè é mọ́lẹ̀. Ó wá dẹni tí ò lè gbápá, ó dẹni tí ò lè gbẹ́sẹ̀.
Kábíyèsí.
Àǹtí Ọlá, gbogbo ẹni tó ń lọ kọ́ ni ó normal o.
Yes, sir. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tó ń rìn lójú gbogbo wọn kọ́ ló normal o.
Tó rìn ní títì kọ́ ló normal. Bẹ́ẹ̀ ni sà.
Àìmọye àwọn èèyàn ló jẹ́ pé àìsàn tó ń bá a fínra lára tí Sátánì ti gba àlàáfíà kúrò lára.
Olúwa o.
Sátánì sọ àlàáfíà wọn di fíafíà.
Bàbá aláàánú.
Èmi gbọ́ ẹnu Jésù lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Mo sọ̀rọ̀ láti inú ìtẹ́ mímọ́ wá.
Yes, sir.
Agbára wo, ohun wo ni Sátánì lò láti fi gba àlàáfíà ayé rẹ?
Olúwa o.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí, ó yá gba ìwòsàn.
Ó jáde. Àmín Jésù.
Ẹlòmíì níbi ìṣúná owó, Sátánì ti dàrin àjò ẹ̀rí. Ẹni tó ti ń kawó, tó ti ń kawó, tó ti jó lówó táwọn èèyàn mọ̀, ó wá di ẹni tó ń kí kọ́bọ̀, ó ń kíkú àtijọ́. Ó wá di ẹni tí ò ní owó, ó di ẹni tó ń tọrọ jẹ káàkiri.
Jésù mi o. Bàbá aláàánú.
Èyí túmọ̀ sí wípé nǹkan kan ti ṣẹlẹ̀.
Kọ̀ọ̀kan ti ṣẹlẹ̀.
Èèyàn kan ń wò mí, nǹkan ti ṣe ẹ́ o.
Olúwa o.
Nǹkan kan ti ṣẹlẹ̀ sí ẹ o.
Kọ̀ọ̀kan ti ṣẹlẹ̀.
Agbára Ọlọ́run ló lè mú ìmúpadàbọ̀sípò fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí. Kí ni nǹkan tó gba nǹkan kúrò lọ́wọ́ rẹ?
Kí ló gba nǹkan kúrò lọ́wọ́ rẹ?
Àrínú tó sápàlì àdàbà.
Nígbàdà yìí kà
Lọ́sàn yìí, agbára Ọlọ́run dá padà fún ẹ.
Àmín Jésù.
Ah, ah.
Àìmọye àwọn èèyàn ní ayé ti sọ di rádaràda. Wọ́n sún ayọ̀ mọ́ ẹlòmíì, wọ́n sọ di rédèrèdè. Ọmọ ológo, ọmọ aláṣọ, ó wà kísà káàkiri.
Ó wà kísà kiri.
Ọmọ ẹlẹ́ran, ó ń jẹ gúngún káàkiri.
Jẹgun.
Èyí túmọ̀ sí pé nǹkan ti ṣe.
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti ṣẹlẹ̀. Nǹkan ti ṣe o.
Olúwa o.
Nǹkan ti ṣẹlẹ̀ sí ẹ.
Lórúkọ Jésù.
Lọ́sàn yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kí ni Sàtáànì fi ṣe ayé rẹ?
Olúwa o.
Kí ni Sàtáànì fi bà ìrìn àjò ayé rẹ jẹ́?
Lórúkọ Jésù.
Agbára ìmúbọ̀sípò. Lórúkọ Jésù, Olúwa máa dá ẹ padà síbi dáadáa.
Àmín Jésù.
Agbára Ọlọ́run ló ń dá nǹkan padà.
Yes, sir.
Àṣẹ Olúwa ni mo fi sọ fún ẹ lọ́sàn yìí. Ohun gbogbo tí Sàtáànì ti gbọ̀dànù. Ohun gbogbo tí Sàtáànì ti bàjẹ́.
Lórúkọ Jésù.
Ohun gbogbo tí Sàtáànì ti dàrú.
Lórúkọ Jésù.
Bó o bá ti ṣàmì níbi tó o wà, agbára Ọlọ́run kó tún ṣe.
Àmín Jésù.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì.
Yes, sir.
Nínú ìwé Jóòbù, Job chapter 1, tẹ́ bá kà from verse 14, from verse 5 to 14, 14 to 19. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀.
Yes, sir.
A sọ nípa Jóòbù.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
Nítorí àkókò, ẹ bá mi kà ń bẹ̀ yẹn.
Job chapter 1.
Job, ìwé Jóòbù chapter 1, tẹ́ bá ti rí chapter 1 from verse 14.
Ó ní olè kì í wá.
Ó ní olè kì í wá.
Bí kò ṣe láti jalè.
Bí kò ṣe ó fẹ́ jalè.
Àti láti pa.
Tó bá tiẹ̀ jẹ́ pé ó ja olè ó lọ, ìrètí tún wà pé wàá tún rí i padà.
Kò bá dáa.
Ó tún ní àti láti pa.
Àti láti parun.
Àti ẹgbọ́ nǹkan mẹ́ta ló fẹ́ ṣe o. Ó fẹ́ jẹ́ ẹ lólè, ó fẹ́ pa ẹ́, ó tún wá fẹ́ pa ẹ́ run. Kí ni Bíbélì wá sọ mẹ́rin?
Èmi wá.
Ọlọ́run Jésù ní pé òun dé o.
Kí wọn kí ó lè ní ìyè.
Bí Jésù ṣe dé lọ́sàn yìí, ó ní kí ìwọ kí o lè ní ìyè.
Àní kí ìwọ kí ó lè ní lọ́pọ̀lọpọ̀.
Ẹ máa gbọ́, ó máa fún ẹ ní ìyè èkíní, ó tún wá máa fún ẹ ní lọ́pọ̀lọpọ̀. Nǹkan tí Jésù wá láti ṣe ni Sàtánì wá láti jà ẹ́ lólè àti láti pa ẹ́ àti láti pa ẹ́ run, ṣùgbọ́n Jésù wá láti fún ẹ ní ìyè àti láti fún ẹ lọ́pọ̀lọpọ̀.
Daddy,
Ẹ gbọ́ eléyìí o. Mo gbọ́ yín.
Verse 11 yẹn ó wá dùn dáadáa. Ó ní èmi ni olùṣọ́ àgùntàn rere.
Kí ló wí o? Èmi kàbákútálí àbá. Jésù ní pé òun ní olùṣọ́ àgùntàn rere.
Olùṣọ́ àgùntàn rere tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn
Olùṣọ́ àgùntàn rere tó replace ìṣòro tiẹ̀, tó replace ẹ̀gàn tiẹ̀, tó replace ìrora tiẹ̀, tó replace ìnira tiẹ̀.
Jésù. Lórúkọ Jésù.
Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ kí ìwọ kó lè ní ìyè. Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí. Ní kí ni ayé fi ní ayé rẹ lára? Ìrámùsùkàbà. Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí.
Lórúkọ
Kí ni ayé gbà lọ́wọ́ rẹ?
Lórúkọ Jésù.
Kí ni kò ń ṣe tiẹ̀ tí ayé gbélé ẹ lọ́wọ́? Tó o bá ti ṣàmì, agbára Ọlọ́run kó dá padà.
Àmín Jésù.
Ayé gba nǹkan lọ́wọ́ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá gbé nǹkan tí òun ṣe tiẹ̀ lé lọ.
Ee, Olúwa o.
Wọ́n replace ẹ̀. Àǹtí Ọlá.
Yes, sir.
Àyànmọ́, wọ́n máa ń replace àyànmọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n máa ń replace ògo.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gba ògo lọ́wọ́ ẹlòmíì. Wọ́n ń gbé òfo lé lọ́wọ́.
Ee, Olúwa o.
Ta lẹni tó gba ògo lọ́wọ́ rẹ tó wá gbé òfo lé ẹ lọ́wọ́?
Lórúkọ Jésù.
Àmì ńlá ni mo fẹ́ kó ṣe níbi tó wà.
Mádàkà sátàdà.
Agbára Ọlọ́run kó gbà padà fún ẹ.
Àmín Jésù.
Olórí yẹn náà tó ní ṣebí nítorí ògo ni o. Ṣebí nítorí ògo ni. Ohun tójú ológo bá rí o. Nítorí ògo ni. Aṣọ Olúwa mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Aṣọ Olúwa dá mi mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo lè là kọjá láyé fún ògo.
Olúwa ni.
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn.
Ee.
Bí ògo èèyàn bá ṣe tó láyé, bẹ́ẹ̀ ni ogun tó máa là kọjá ṣe máa tó.
Bàbá o.
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Yes, sir.
Sàtáànì ló bá Ọlọ́run nítorí ọ̀rọ̀ Jóòbù. Ó rí Jóòbù pé Jóòbù jẹ́ ológo. Bíbélì sọ.
Wípé Jóòbù jẹ́ ọlọ́rọ̀. Ẹ gbọ́, ó ní 7,000, 7,000 she goat. Ó ní pé ó ní àgùntàn 7,000. Ó ní àwọn ọmọ àgùntàn, ó ní àwọn tí ò ń ṣe àgùntàn, ó tún ní 3,000. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú. Bíbélì sọ wípé Jóòbù ṣàjẹ́ ọlọ́lá lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ogun ògo dé. Ogun ògo ṣe kí ni?
Ogun ògo.
Ogun ògo dé. Sátánì ò lágbára lórí Jóòbù. Ó wá lọ bọ́lọ̀, ó ní wò, nítorí pé ó fi gbogbo nǹkan dá Jóòbù lọ́lá, nítorí ẹ̀ ló ṣe ń sìn ọ́. Ìwọ jẹ́ kémi dín pẹ̀lú ẹ̀. Àìmọye àwọn èèyàn ní Sátánì ń dín pẹ̀lú.
Jesus Christ.
Àìmọye ayé, àìmọye ẹbí, àìmọye ìdílé ní Sátánì ń dín pẹ̀lú báyìí.
Pẹ̀lú wọn lọ́wọ́lọ́wọ́.
Nítorí ògo ni.
Nítorí ògo ni.
Ẹ gbọ́ eléyìí, ògo rẹ, ẹwà rẹ kò dùn mọ́ Sátánì nínú.
Kò dùn mọ́ nínú.
Ìṣerere rẹ kò dùn mọ́ Sátánì nínú.
Bẹ́ẹ̀ ni.
Nítorí eléyìí gan-an ni ìwọ náà gbọ́dọ̀ wá ló gbọ́dọ̀ lè ṣàmì lọ́sọ̀ yìí wípé gbogbo agbára tó ń bá ẹ jìjà ògo, gbogbo ẹni tó ń bínú ìṣerere àti ìṣerere rẹ, tó o bá ti rí àmì ṣe, Agbára Ọlọ́run o.
Malida Kasanda. Jésù Kristi.
Bíbélì sọ pé iná ṣáájú ogun Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ó jó àwọn ọ̀tá rẹ̀ run.
Ó jó Iná Olúwa kó palẹ̀ wọn mọ́.
Àmín Jésù.
Sátánì ló lọ bá Ọlọ́run o.
Yes, sir.
Ló sọ pé wo Jóòbù, òun fẹ́ bẹ́ẹ̀ wò. Àìmọye lé ní Sátánì bẹ̀ wò báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye ọmọ ológo ni Sátánì ń bẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni sà.
Àìmọye ẹni tó ti débi gíga ni Sátánì ń bẹ̀ wò. Wọ́n á wá máa sọ̀tọ̀ pé ìgbà kan rí lòun dolówó, ìgbà kan ní ìgbà kan rí lòun ń lo mọ́tò méjì.
kọ́. Lórúkọ
Ìgbà kan rí ó ti kọ́lé méjì o.
Jésù
Wọ́n á wá àwọn olówó àná, àwọn ọlọ́lá àná.
Ah, bàbá o. Mo kọ́.
Kò ń ṣẹjọ́ wọn, Sátánì ni o.
Sátánì ni.
Sátánì ni.
Yes, sir.
Sátánì bẹ̀ Jóòbù wò. Bíbélì sọ wípé ní ọjọ́, ẹ bá mi kà á mẹ̀ yẹn, ẹ bá mi kà verse 5. Verse 5, ẹ gbọ́ nǹkan tó sọ.
Ó sì ṣe, nígbà tí ọjọ́ àsè wọn pé yíká, ní Jóòbù ránṣẹ́ lọ sí ìyà wọn sí mímọ́. Ó sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì rú ẹbọ sísun níwọ̀n iye gbogbo wọn, nítorí Jóòbù wí pé, bóyá àwọn ọmọ mi ti ṣẹ̀, wọn kò sì sọpẹ́ fún Ọlọ́run lọ wọn.
Ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Jóòbù níbi tó dé ẹni mímọ́ dé, ó tún ń rúbọ fáwọn ọmọ ẹ̀ pé òun mọ̀ pé tòótọ́ o, nínú ọkọ̀ òun, òun ò ń ṣẹni tó ṣẹ̀ o, ṣùgbọ́n òun tún ń rúbọ fún àwọn ọmọ ẹ̀.
bóyá àwọn ọmọ òun ti ṣẹ̀.
Ẹ bá mi ka verse 6.
Verse Ǹjẹ́ ó di ọjọ́ kan.
Verse 6. Ẹ gbọ́ o, Sátánì dé lọ́jọ́ kan, mò ń gbọ́ yín o.
Nígbà tí àwọn ọmọ Ọlọ́run wá pé ìpè níwájú Olúwa, Sátánì sì wà pẹ̀lú wọn.
Sátánì wà pẹ̀lú wọn, mò ń gbọ́ yín mà.
Olúwa sì bi Sátánì wípé,
Ó bí wípé,
níbo ni ìwọ ti wá? Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé,
Ó dá Olúwa lóhùn pé nítorí Jóòbù ni Àǹtí Ọlá, mo gbọ́ Nítorí àkókò wa.
ní ìlọsíwá sẹ́yìn lórí ilẹ̀ ayé.
Sátánì bẹ̀ Jóòbù wò, ó bá wọn péjọ. Ẹ gbọ́ eléyìí o. Bíbélì sọ pé ohun tó da ó fẹ́ àdúrà o.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí tó kù díẹ̀ káàtó, ó náà ṣe kí ni?
Ó ń fẹ́ àdúrà.
Ẹni tó wà lókè nílò àdúrà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó wà nísàlẹ̀ nílò àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Sátánì bá wọn péjọ. Ó bá àwọn Jóòbù, ó bí àṣẹ, ó bá wọn péjọ. Olúwa wá ń bí pé kí ni ìwọ ń ṣe ń bì? Ó ní à, Olúwa, òun wà ń bì ṣé bí nítorí pé Jóòbù ń dùn, torí pé ó fi gbogbo nǹkan ó fi dá a lọ́lá, nítorí ẹ̀ ló ṣe. Olúwa ó ní ìwọ jẹ́ kóun dán wò, wàá rí pé ó máa ṣẹ àṣẹ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ìdánwò wo ni ló lè máa là kọjá tó lè fẹ́ mú ẹ kó ṣe Ọlọ́run?
Lórúkọ
Àìmọye ìdánwò.
Líbàdà Kàsáńdà Yàdàbà.
Ẹni tí ìdánwò ò bá, òun ló pera ẹ̀ lọ́kùnrin o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ìdánwò ò bá ló pera ẹ̀ lọ́kùnrin o.
Bẹ́ẹ̀ ni sà.
Olórin kọ̀ọ̀kan ló ní tí ìṣẹ́ bá pọ̀ jù lápọ̀jù, ó lè mú born again kó lọ ṣẹ́ṣọ́.
Lọ ṣẹ́ṣó.
Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Lórúkọ
Irú ìlàkọjá wo ló ń là kọjá tó lè fẹ́ mú ẹsẹ̀ Olúwa Ọlọ́run rẹ? Tó o bá ti rí àmì ṣe, àṣẹ Olúwa, agbára Ọlọ́run, ó yá kó mú ẹ padà bọ̀ sípò.
Ẹ o. Àmín Jésù.
Ọ̀sán yìí, lọ́sẹ̀ yìí, Ọlọ́run sọ fún mi wípé àìmọye àwọn èèyàn máa rí ìṣẹ́gun lọ́sẹ̀ yìí.
Orí ṣe. Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa rí ìṣẹ́gun lọ́sẹ̀ yìí.
Lórúkọ Jésù Kristi.
Àwọn tó ti ṣubú máa dìde.
Àmín Jésù.
Àwọn tí Sàtáànì ti dá dúró, wọ́n máa dìde.
Àmín Jésù.
Gbogbo ẹni tí ayé tilẹ̀kùn mọ́, àlíkàbà agátó sàlíàbà, lọ́sẹ̀ yìí ilẹ̀kùn ire máa ṣí fún ẹ.
Àmín Jésù.
Nítorí pé ìmúbọ̀padàbọ̀ sípò lọ́sẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì sọ wípé nítorí àkókò wa, Jóòbù, Sátánì bẹ̀ Jóòbù wò.
Sir. Ó bẹ̀ wò.
Ọjọ́ kan péré ni 7,000 sheep parun.
Kíkà yí dàbà sáńdà yàdàbà.
Bí kan ṣe ń kú, bẹ́ẹ̀ nìkan ṣe ń kú.
Bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ kan ṣo péré, gbogbo àwọn ọmọ Jóòbù, ilé dẹ̀ wó, ó dẹ̀ pa wọ́n lẹ́ẹ̀kan.
Jésù Kristi.
Lọ́jọ́ kan ṣo péré, gbogbo wọn ọ̀sìn Jóòbù kú pátápátá.
Káì káì.
Lọ́jọ́ kan ṣo, ọjọ́ kan ni o, lọ́jọ́ kan ṣo péré ni Sátánì.
Yíbàdà yíká sàtánì.
Ilé wo ni Sátánì bẹ̀ wò?
Lẹ́ndẹ̀kẹ̀ èdèbò
Ẹbí wo ni Sátánì bẹ̀ wò?
In the name of
Bó o bá ti rí àmì ṣe, iná Ọlọ́run kò lè jáde.
Àmín Jésù. Yes, sir.
Ohunkóhun tí Sátánì bá ti dàrú, ohunkóhun tí Sátánì ti gbọ́wọ́lé, àṣẹ Olúwa ni mo fi sọ fún ẹ lọ́sẹ̀ yìí.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó máa bounce back.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé ó máa dìde padà.
Àmín Jésù.
Àṣẹ jáde lọ́sàn yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ṣàmì bẹ́ẹ̀ ti lọ lọ́sẹ̀, èmi ò mọ bí tẹ́ ẹ ti ṣubú rí, èmi ò mọ ohun tó dáwọ́lé tó ti fẹ́ ọ, èmi ò mọ ìgbésẹ̀ tó gbé tó ti fẹsẹ̀ kọ, èmi ò mọ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tó ti dé ní àná, èmi ò mọ ìlàkọjá tó làkọjá tó wá dàbí pé àwọn èèyàn ti pa ẹ́ tì, tó dàbí pé àwọn èèyàn ti gùn ẹ́.
Ẹ o. Bẹ́ẹ̀ni. Lórúkọ Jésù.
Tó o bá ti rí àmì ṣe lọ́sàn yìí, agbára Ọlọ́run kó gbé ẹ dìde.
Lórúkọ Àmín Jésù.
Ìrínímọ̀ kọ̀ọ̀ká bá sàkátà.
Linda Kaida
Agbára Ọlọ́run kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Jóòbù bẹ Sátánì wò. Jóòbù ẹ Sátánì bẹ Jóòbù wò.
Bẹ́ẹ̀ni.
Ó da ìrìn àjò ẹ̀rú. Ohun tó ti fi àìmọye ọdún kójọ.
Kójọ.
Ọjọ́ kan ṣo péré. Ọjọ́ kan ṣo péré.
Ọjọ́ kan ṣo péré.
Sátánì dẹ̀ finish ẹ̀.
Ó finish ẹ̀.
Ọjọ́ kan ṣo péré.
Péré.
Sátánì bẹ ó bẹ ilé yẹn wò, ó dẹ̀ finish ẹ̀.
Olúwa o.
Ṣùgbọ́n lọ́jọ́ kan, Olúwa dá sí i.
Lọ́jọ́ kan.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì lọ́sàn yìí, Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ yín o.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Nígbà tí Ọlọ́run rántí Jóòbù, ó mú ìpadàbọ̀ sípò fún.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo nǹkan tí Sátánì bàjẹ́ lọ́jọ́ kan, Ọlọ́run dá padà fún ní ìlọ́po méje.
Ó dá padà bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe, mọ́tò kan ló ń lò tẹ́lẹ̀, ò wá rí lò mọ́.
Ìlọ́po méje. Mákàídà síta.
Méje ló ń lò tẹ́lẹ̀, ò rí lò mọ́. Ilé méjì ló kọ́ tẹ́lẹ̀, ó ti tà á. Business kan ló ń ṣe tó ń fly tó ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ò rí ṣe mọ́. Tó o bá ti ṣàmì, ìwọ ìyá yẹn, ìwọ bàbá yẹn mò ń bá wí, tó o bá ti ṣàmì ní ìlọ́po méje lóṣù yìí, Ọlọ́run máa gbé ẹ dìde.
Ní ìlọ́po méje. Àmín Jésù.
Àràmásùkọ́ pàlíàdà.
Màkàídà sáńdà
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, ju ibi tó wà lọ, ó yá dìde.
Amen.
Ó yá kọjá bẹ̀.
Àmín Jésù.
Ó yá dìde.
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 Àmín.
Ẹ gbọ́ eléyìí o.
Yes, sir.
Sátánì bẹ ara Jóòbù wò. Ó fi àìsàn, ó fi bẹ ara ẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé, àìsàn yẹn disappear.
Ó disappear.
Ibo ni Sátánì ti bẹ ayé rẹ wò?
Ibo ni Sátánì ti ń bẹ ayé rẹ wò?
Irú àìsàn wo ni Sátánì fi dá ẹ gúnlẹ̀? Èní ni ọjọ́ òmìnira o.
Yes, sir.
Èní ni ọjọ́ ìtura.
Ọjọ́ ìtura.
Èní ni ọjọ́ ìdáǹdè.
Ọjọ́ ìdáǹdè.
Èní ni ọjọ́ ìtúsílẹ̀.
Ọjọ́ àtúnṣe.
Tó o bá ti ṣàmì, ohun tó nílò àtúnṣe nínú ayé rẹ, mo fọhùn agbára lórúkọ Jésù, ó yá gba àtúnṣe.
Lórúkọ Kíkàdà. Àmín Jésù.
Nínú ìwé Genesis chapter 40, nítorí àkókò wa àlè ká, olórí agbọ́tí àtolórí oúnjẹ, ọjọ́ 3 ni wọ́n láàlá.
Yes, sir.
Olóhùn láàlá pé nínú apẹ̀rẹ̀ mẹ́ta, Joseph wá tú wọn fún wọn. Ó ní wípé gbọ́ eléyìí o, apẹ̀rẹ̀ mẹ́ta yẹn túmọ̀ sí ọjọ́ 3. Ó ní ìwọ olórí agbọ́tí o, ní ọjọ́ 3 òní, a máa dá ẹ padà sípò. Àṣẹ Olúwa jáde.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tí ayé tó ti mú wá sílẹ̀.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tí ayé ti da ọ̀nà yín rú, tó wá dàbí pé ayé yín ò nítumọ̀ mọ́, tó wá sọ ayé yín di rádaràda.
Lórúkọ Lórúkọ
Àṣẹ Olúwa ni mo fi sọ. Ní ọjọ́ 3 òní, agbára Ọlọ́run kó mú yín padà sípò.
Ọjọ́ 3 òní. Àmín Jésù.
Ó tún sọ fún olórí oúnjẹ, ó sọ fún wípé wò ó, ọjọ́ 3 òní, ó ní a ó sì gé orí rẹ kúrò. Ẹ gbọ́ eléyìí.
Bàbá o. Lórúkọ Jésù.
Gbogbo ọ̀tá ògo yín, gbogbo ọ̀tá ìṣerere yín, gbogbo ẹni tó ní pé lẹ́yìn ìgbà tóun sì wà lórí ilẹ̀ yìí pé ẹ ò ní dìde, níbo ni àmì tó lè ti dún?
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmì tó le.
Ní ọjọ́ 3 òní, agbára Ọlọ́run kó gbé orí wọn kúrò.
Ọjọ́ 3 òní. Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé ìmúbọ̀pọ̀dọ̀ sípò, àwọn kan gbọ́dọ̀ ṣubú kí ìwọ kó lè dìde.
Ẹ̀yàn. Àmín Jésù.
Àwọn kan gbọ́dọ̀, ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí ìwọ kó lè dìde.
Bẹ́ẹ̀ ni sà. Kó lè dìde.
Gbogbo ẹni tó ti gba ẹ̀tọ́ ẹ lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ẹni tó ń fi ire rẹ ṣeré, gbogbo ẹni tó ń fi ògo rẹ ṣe ògo, bó o bá ti ṣàmì lọ́sàn yìí, nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ẹ̀tọ́ àti ìṣerere rẹ, ọwọ́ ta ló wà?
Lórúkọ Jésù.
Ta lẹni tó ń lò? Tó o bá ti ṣàmì, agbára Ọlọ́run kó gbà á fún ẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí torí àkókò wa.
Àmín. Ee, bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run á máa sọ agbára yín di ọ̀tun.
Amen.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń bomi rin àwọn ọgbà àjàrà, Ọlọ́run máa máa bomi rin ọgbà àjàrà tiyín lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ wá nílé ni mo tún kí yín kú oríire ní, nítorí pé ìmúpadàbọ̀sípò láti òkè wá ó ti ń ṣẹlẹ̀ nínú ayé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ máa gbà á lọ, ẹ máa fìgbàgbọ́ gbà á lọ. Bí mo ti máa ń sọ fún wa pé ẹ má jẹ́ ká jẹ́ alánìkànjọpọ́n, ẹ fi ètò yìí ránṣẹ́ káàkiri, channel 132 lórí StarTimes ní gbogbo ọjọ́ ìsinmi láago 4:30 ni. Ẹ̀hẹ́n, ẹ má dàjẹ́, ẹ má da oore Ọlọ́run jẹ, ẹ má bò ó mọ́ra. Bàbá wa, kó tó di pé a máa sọ pé ó dàbọ̀, ó dìgbà kan ná, ẹ bá mi pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ẹ gbọ́ eléyìí, ìpàdé kan ń bọ̀ lọ́ndì 24. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè pé, "Ah, bàbá ọ̀rọ̀ àṣẹ, ẹ wá ẹ pàdé mi ní ìlú Abẹ́òkúta ní Ọbádá, kìlómítà 24, Ọbádá, the Solution Ground, the Evangel Faith International Mission, 6 Hours with God, ó ń bẹ̀ ní Abẹ́òkúta ń bẹ̀.
L'Abẹ́òkúta.
Gbogbo ẹ̀yin ará Abẹ́òkúta, gbogbo ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ Ará Ifọ̀, ẹ máa múra sílẹ̀.
Gbogbo ará Ṣàngó, ará Ifọ̀. Ará Ìbàdàn.
Kálímà sàtàbà.
Ẹ máa bọ̀.
Gbogbo ohun tí ayé ti gbà lọ́wọ́ ẹ lọ́jọ́ tó ti pẹ́, múra sílẹ̀ kó lè gbà padà.
Lórúkọ Jésù.
Àwọn ẹ̀tọ́ ẹ, àwọn ìṣerere ẹ, kó múra sílẹ̀ kó lè gbà padà. O nílò fún ìtọ́ni, fún àdúà, pè mí sí 080 33 60 71 04.
Fún àdúà. 080 33 60 71 04.
080 33 60 71 04.
080 33 60 71 04.
God bless
Gbogbo yín tẹ́ ẹ bá fẹ́ bá bàbá wa sọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ máa fi bá wọn sọ̀rọ̀, òun náà ni wọ́n ti pè fún wa yìí. Tẹ́ ẹ bá fẹ́ pàdé wọn lórí ẹ̀rọ ayélujára, Ọ̀rọ̀ Àṣẹ náà ni lórí Facebook, lórí Instagram, ẹ lọ tẹ̀ Ọ̀rọ̀ Àṣẹ, ẹ rí wọn bẹ̀. Ẹ bá tí wọ́n sọ pé ire àtayọ̀ náà látún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé bí mo ti sọ fún wa, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ káàkiri. Bàbá wa, bí mo ti sọ pé ire àtayọ̀ lápàdé, ẹyọ kan tó kù yẹn, ẹ bá ń jù ká máa dágbére.
Àṣẹ Olúwa jáde fún ẹ pé bó o ṣe ń lọ lọ́sẹ̀ yìí, ibi tí Sátánì ti dí ẹ mọ́ lọ́jọ́ tó ti pẹ́, ó yá, gba òmìnira.
Àmín Jésù.
Gbogbo ohun tí Sátánì ti gbà lọ́wọ́ ẹ lọ́jọ́ tó ti gbẹ́, ó yá, gbà padà.
Àmín Jésù.
Ìyá àti bàbá tó wò mí yẹn, àṣẹ Olúwa mo fi sọ fún ẹ, lọ́sẹ̀ yìí ó máa débi ògo.
Àmín Jésù.
Ọwọ́ rẹ máa gba ògo.
Àmín.
Ó máa fọhùn ògo.
Àmín.
Ó máa rìnrìn ògo.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ọlọ́run bàjọ́ ni mo ń jẹ́ ká tún fi ire àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀, bàbá wa, jáde wá. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan.
And Television Yorùbá, Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4